Mo kí gbogbo yín pátápátá níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ò yí padà, Alhaji Àyìndé náà ni tẹ́ mọ̀, Abidjan Worldwide. Mo fẹ́ sọ̀rọ̀ nípa awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ ọba Ìjẹ̀bú Òde tí Alhaji Wasiu Ayinde Ibà ẹni tí wọ́n náà fẹ́ di ọba Ìjẹ̀bú Òde. Wọ́n á rí pé àwọn kan jáde, wọ́n ní rọ́pẹ́ kò ní ìjọba Ìjẹ̀bú Òde. Mo rí pé àwọn kan jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ń bú Alhaji Wasiu Ayinde pé Alhaji Wasiu Ayinde ló jọba Ìjẹ̀bú Òde. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí èmi ṣe máa ń rí nǹkan tèmi ọ̀tọ̀ ni, àkìfojú kan náà wò nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe rí sí ọ̀tẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi ṣe o. Ẹ bá ẹ̀yin tẹ́ bá jẹ́ gbogbo ẹ̀ bá gbọ́ fídíò, ẹ bá ń pín kiri kó dé Jẹ̀bú. Ẹ má ṣọ̀tẹ̀ o, ẹ má ṣe ọ̀tẹ̀. Gbogbo nǹkan kọ́ lẹ máa fi bú K1, not everything lẹ máa fi insult bàbá yẹn. Ṣé rí àwọn kan jáde, ẹ Alhaji Wasiu Ayinde ò sínú ọmọ ọba, kì í ṣe bí àwọn àwa ò ní í gbà yẹn lọ́wọ́ yín. Ẹ dá padà. Tí Alhaji Wasiu Ayinde bá tó jọba, tó bá qualify as a to be king, to be crowned as the king of Ìjẹ̀bú Remoland, Ìjẹ̀bú Òde, then bàbá láti lọ síbẹ̀, I support. Kí ló dábàá ṣe báyìí? Ènìkọ́ Alhaji Wasiu Ayinde ti ń pera wọn lọ́mọ ọba Ìjẹ̀bú, àti pé gbogbo ẹ̀yin ọmọ ọba tẹ̀ ń jáde, tẹ̀ ń wọṣẹ́ lẹ́nu, tẹ̀ ń sọ wóróworó yẹn, níbo lẹ wà? Ayé kọ́ lẹ wà ní tí late ọba Àwùjalẹ̀ tànà tó wàjà tó fi crown K1 Alhaji Wasiu Ayinde as olórí ọmọ ọba of Ìjẹ̀bú land, olórí ọmọ ọba of Ìjẹ̀bú Akílẹ̀ Ìjẹ̀bú kingdom. Ẹ̀dùn náà, ọba àná tó wàjà, kábíyèsí ọba Síkírù Àwùjalẹ̀ tó wàjà lánàá, tẹ́kàn Alhaji Wasiu Ayinde lólórí ọmọ ọba àti Ìjẹ̀bú kingdom, lórí àwọn ọmọ ọba wo? Lórí àwọn ọmọ ọba wo? Ṣé àwọn ọmọ ọba àti yín náà ní sá? Then tó bá yẹ pé àwọn ọmọ ọba àti yín ni, then ẹ dákẹ́ ẹnu yín, kẹ́ pẹ̀lú dé pẹ́m. Ṣé yóò mọ̀ pé Alhaji Wasiu Ayinde wọ́n ti jọba Ìjẹ̀bú ti pẹ́ ni? Ẹ̀yin ò pẹ́ ni. Alhaji was already crown, half crown ni wọ́n, ọjọ́ ti pẹ́. Bàbá wọ́n ti fún Alhaji Wasiu Ayinde ní half crown tó ti dé sálájú lórí. Wọ́n kàn dúró kí bàbá Síkírù Àwùjá, bàbá Síkírù Adétọ̀nà kó join àwọn ancestor ẹ̀ pé kó tó di pé Alhaji máa di fúlì ọba ni. Ẹ̀ tó ti gbé jọba lé lórí ti pẹ́. Ó kẹ́ sọ fún mi, nígbà tí wọ́n fi Alhaji Wasiu Ayinde jẹ olórí ọmọ ọba of Akílẹ̀ Ìjẹ̀bú kingdom, ẹ wo ìyẹn bó ṣe rí. Gbogbo ẹ̀yin Yorùbá nílẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ládéládé, àtẹ̀yin afọbajẹ tẹ́ẹ̀jọ́ lóòótọ́, àtẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ sọ́rú oyè tí wọ́n jẹ́ ń Yorùbá pé wọ́n fẹ́ ní jóye o, ó wá wọ ìpẹ̀bí. Sóye oyè wa, oyè tó tún lágbára jù láyé tá a tún mọ̀ nílẹ̀ Yorùbá, òun l'Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n kàn máa ń fèrè alórí ni, wọ́n á dẹ̀ kán àwọn ẹ̀ ó tán, wọ́n á fowó, wọ́n á dẹ̀ gbé pààyè lọ́wọ́ tó fi d'Ààrẹ Ọ̀nà Kakanfò. Oyè wo ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá tẹ́ni tó jẹ́ oyè wọ̀ pẹ̀bí? Remember when Alhaji Ayinde Wasiu is as olórí ọmọ ọba Akílẹ̀ of Ìjẹ̀bú kingdom, bàbá ìwọ pẹ̀bí o, and he stayed there for good 7 days táwọn ọba máa ń lò nínú pẹ̀bí lólu ayé yòónú lólu Alhaji Wasiu Ayinde lóònú pẹ̀bí ní pẹ̀bí tá ti jọba níjẹ̀bú yẹn náà lólu ayé wọ̀ o. Ẹ̀yin afọbajẹ Ìjẹ̀bú, gbogbo ètùtù lẹ́sẹ̀ Fọlájì gbà náà o, Fọlájì Wasiu Ayinde o. Ẹ̀yin bàbá tẹ̀ jáde sí dáadáa, Alhaji Wasiu Ayinde kì í wà láti ìdílé yín, kì í sọmọ yín, kì í sọmọ kìfìdí pọ̀tẹ̀. That's your problem. Níbo lẹ wà tí bàbá tó jẹ́ ọba Ìjẹ̀bú gẹ́gẹ́gẹ́ tó fi fún olórí ọmọ ọba Ìjẹ̀bú, olórí ọmọ ọba Ìjẹ̀bú kingdom, olórí ọmọ ọba ṣèbí lórí yìí náà láti jọ olórí ọmọ ọba sí? Alhaji Ayinde wọ́ pẹ̀bí, sọlóye wọ́ pẹ̀bí.
Ẹ̀yin afọbajẹ, ẹ wà bẹ́ẹ̀, ẹ̀ ń ṣe oríṣiríṣi ètùtù. Ṣèbéjù tẹ́ ẹ̀ ṣe fọ́ba lẹ̀ ṣe f'Alhaji Wasiu Ayinde nínú pèbí. Ẹ mọ iye bú, ẹ mọ iye bully táwọn èèyàn bully, táwọn mùsùlùmí bully Alhaji Wasiu Ayinde gbà náà wípé ọwọ́ pèbí, ó ti kò kí ṣe mùsùlùmí mọ́, ó ti dẹlẹ́bọ, ó ti ṣe gbọ́dọ̀ ṣàwo. Ẹ jáde gbà yẹn o, kẹ́ ẹ sọ fún wa pé irú pèbí báyìí kí ló lọ ṣe pèbí. Ẹ gbọ́ ègé sóye t'Alhaji Wasiu Ayinde jẹ́ gbà náà. Ọwọ́ adẹ́sìn, ẹ wá ní kò ní jọba, kò fẹ́ yẹ yín ni. Alhaji Wasiu Ayinde tó bá wọ́ọ̀tì pé kó jọba, tẹ́mi jẹ́ ìpàpá Alhaji Wasiu Ayinde, wọ́n ti ń jẹ ọba yẹn ti pẹ́ látàyè Awùjalẹ̀. Lọ́ba ọba yẹn ti cram o Alhaji Wasiu Ayinde pé ló ti jó yẹ, ló ti fa àbáyẹ lẹ̀ pé tóun bá ti join àwọn baba ńlá wo ẹni tó yẹ ẹni tó bá kárì. Mi ò gbọ́ ní pé wọ́n joyè nílẹ̀ Yorùbá, olóyè wọ̀ pẹ̀bí, Alhaji wọ̀ pẹ̀bú, ó yẹ kí ni ẹni tó ti crown ní half crown ti pẹ́, tó ti wà ní half of ọba of Ìjẹ̀bú Kingdom, ẹ wá jáde sí pé kì í ṣọmọ ọba. Ẹ wo ẹ̀yin afọbajẹ, ẹ̀yà ẹ wá kí sọ ti yín fún yín. Ẹ̀yin afọbajẹ, nǹkan tó bá ti lé òwò bẹ, tí ò bá ti lé, sorry, nǹkan tí ò lé òwò bẹ, bá mi pín, bá mi là á, tó bá ti rọ̀, oníkùlùkù di á di ẹ̀kọ́ ẹ̀dá nímú ni, yóò di ẹ̀kọ́ ẹ̀mú ni. Gbogbo afọbajẹ Ìjẹ̀bú pátá tẹ́ ẹ wà ní ìkí àkànfọbajẹ, ẹ mọ́ sọ̀rọ̀ àná di bó ṣe, ẹ mọ́ sọ di nbá kan lé ní o. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín, ẹ mọ mí ní bèbí t'Alhaji Wasiu Ayinde wọ̀ lọ́dún náà. Bóyá ẹ gbowó, bóyá ẹ gbowó, I'm not care. Tó rọ̀pọ̀lọpọ̀ ọba tó ń bẹ Nàìjíríà, ilẹ̀ Yorùbá sí, ọ̀pọ̀lọpọ̀ wọn aka ní ifá. Ifá wo ta ni ifá mú lọ́ba Yorùbá tó bá jẹ́ lẹ́yìn àwọn ọba àná yẹn, bí ọba Abẹ́òkúta, ọba Ìjẹ̀bú Òde àbá tó kú yẹn, ọba Èkó rí one Elékòó of Èkó, bàbá Elékòó gẹ́gẹ́gẹ́ o, bí àwọn bí ọba Déjì of Àkúrẹ́, ọba Benin, àwọn tí mo lè mọ̀ tẹ́lẹ̀ pé fámú nìyẹn. Gbogbo ọba tó kù sí èwo ní fámú àbórí yín yí gbọ́dọ̀ ti rí ifá. Ifá òṣùwò, ifá wo ló ń sọ̀rọ̀ tó fámú yẹn? Àwọn Ìlúfẹ́mi lóyè, Ìlúfẹ́mi lóyè one, Arówójoyè one, sáwọn ọba nìyẹn. Ọba gbogbo àwọn ọba, ọba Òṣòdì, ọba Agége, ọba Mushin, ọba Ìyànà Pàjá, ọba Èbúté Mẹ́ta, ọba kìnìkan, ifá wo ló mú wọn? Excuse me, ifá wo ló mú wọn? Àìmọye àwọn ọba ìlú mi gan, owó lè fi jọba. Ta ni ifá mú? Ẹgbẹ́ mbẹ́ tẹ́bá ní ànífẹ́ fowó ṣe, táyìndé bá lè náwó, owó lè gbé wọn fi ṣe. President ìlú Nàìjíríà, kí ló fi gbé, kí ló fi débẹ̀? Owó kọ́ ni. Bẹ́ẹ̀ nìkan gbà kò tí tó kọ́mọ̀ fún yín lọ́wọ́ ṣáà dìbò fún ni. Ẹ̀bẹ̀ mọ́ gbà kó rice, ẹ gba rice, ẹ mọ̀ gba tomato, ẹ mọ̀ gba spaghetti, owó kọ́ ló ń ná ni. Tẹ̀mí kọ́ lè débẹ̀ ni. Ṣé ìwà ló gbé débẹ̀? Ṣé ìfìwọ́ ẹ̀ gbé débẹ̀? Ta ló ń jọba pẹ̀lú ìwà? Ta ló ń jọba pẹ̀lú ìwà? Ọmọ ọba kan jáde, ó lò ló ń sign fọ́ọ̀mù Alhaji Wasiu Ayinde. Ṣẹ́rù yẹn tó lò ló ń sign Wasiu Ayinde pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, in the name of Allah, in the name of Almighty Allah, Allah ló ń dárúkọ. Ṣẹ́rù yẹn ní ó install ọba, ní ó fọwọ́ sí Alhaji Wasiu Ayinde bẹ́ẹ̀? Ẹ wà máa nípa Alhaji Wasiu Ayinde ó sì ṣẹ̀ṣẹ̀ kò ó pa bàbá, ẹ wà máa bínú. Ẹ̀yin afọbajẹ́ Ìjẹ̀bú, ọ̀yá, láàrin ìṣẹ́jú kan sọ tí fún yín, ẹ má jẹ́ dòdò kẹnu yín lè sọ òdodo. Ẹ kì í sọmọ bá yẹ, ẹ mú yẹn kó nu ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tí mú wọ̀ pè bí aláyìí ti wọ̀ pè bí nígbà gbogbo àwọn ọba tó ń jáde sí, where are they by then? Níbo ni wọ́n wà? Ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀ ṣe. Ẹ̀yin afọbajẹ, má jẹ́ dòdò kẹnu yín lè sọ òdodo. Tálàjì bá deserve láti pé kó jẹ ọba tó jẹ́ pé bó ṣe wù kó rí, K1 Alhaji Wasiu Ayinde deserve kan jọba Ìjẹ̀bú Òde, bisimilá, ọyẹ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí wọn. Ẹ kàn jẹ́ kó ẹ pàlàjì jókòó, ẹ sọ point méjì fàlàjì. Ìyẹn làwọn òní fẹ́ bá yín gbọ́ lọ́la. Ẹ jẹ́ kí fídíò ìdúró gba àwọn afọbajẹ yẹn. Ẹ bí Alhaji Wasiu Ayinde léèrè question méjì ni tó dájú. Ṣé tí Alhaji bá jẹ ọba Ìjẹ̀bú Òde, ṣáláàjì Wasiu lẹ́tọ̀ọ́ láti lọ́ọ́ máa fi adé lọ́ọ́ máa fi kọ fújì lórí stage? Tálẹ̀jú ò bá ti lẹ́tọ̀ọ́, ẹ pè Alhaji jókòó, ẹjọ́ yẹn Alhaji Wasiu Ayinde pé tẹ́ ẹ bá ti jọba o, gbogbo ayé ló mọ̀ pé class first class ọba lọ́ba Ìjẹ̀bú Òde. Alhaji, ẹ ní lẹ́tọ̀ọ́ láti lọ́ọ́ máa fi àpèrè lẹ́pẹ́fẹ́ lọ́ọ́ máa kọrin o.
Àti nílé àti lókè òkun, kò possible mọ́ o. Ẹ resign iṣẹ́ fújì, then you face ẹ di ọba fully fún gbogbo Ìjẹ̀bú kingdom. Tó bá tẹ́lẹ̀ jí lọ́rùn, tọ́lájì bá lókè ó ṣe tán láti forí lẹ̀, tó ìdẹ́ mi lójú wípé Alhaji Wasiu Ayinde ò ní forí lẹ̀. That's number one. Ó dẹ́ mi lójú bẹ́ẹ̀, Alhaji Wasiu Ayinde ò lè fújì lẹ̀, wọn ò lè fi lẹ̀. Èlò salary ọba ọdún Alhaji ti ń lówó tó lè gbé wọn for the rest of their life. Tálájì bá náà àwọn ṣe tán láti fi fújì lẹ̀, ẹ má fẹnu ṣe, ẹ pè lọ́yà, ẹ pè SAN tó gbójú mẹ́ta, mẹ́rin, márùn níjẹ̀bú Òde, ẹ sign agreement, ẹ gbé lọ Àbújá, ẹ lọ sign yẹn, ẹ lọ satisfy yẹn bẹ́ẹ̀. Alhaji, tẹ́ ẹ bá lọ bẹ̀ pé ẹ fẹ́ lọ kọrin, wọ́n máa dìtró yín ni o. Ẹ dẹ̀ kálájì dẹ̀ sign, kálájì dẹ̀ mú lọ́yà kan sign, ló bá tán. Tẹ́ ẹ tẹ́ ẹ nípa Alhaji ò ní fẹ́ forí lẹ̀ tọ́lọ́ bá fún ìtàlájì Wasiu Ayinde jẹ gan, ó ju ọ̀pọ̀lọpọ̀ ọba alẹ́ Yorùbá lọ. Ìgbà tálájì jẹ, tálájì Wasiu Ayinde jọba, ẹ tó jẹ olórí ọmọ ọba, ẹ gbọ́n kan tá wí ni wọ́n lọ lójú ọba tálájì Wasiu Ayinde máa dọ̀bálẹ̀ fún ọba yẹn. Tálájì Wasiu dọ̀bálẹ̀ fún Alhaji Wasiu Ayinde kò dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀, wọ́n kàn máa ń tẹ̀ fún ni. Ẹ mọ iye ọba tálájì Wasiu Ayinde kò dọ̀bálẹ̀ fún ni, kò tí jọba ni. Ẹ wá ń sọ̀rọ̀ pé kinní kan, ẹ̀yin afọbajẹ́, question ní kẹ́ bolú ayé léèrè, ṣọ́lù ayé máa kọrin tábà jọba àbí wọn ò ní kọrin mọ́? Torí first class ọba Ìjẹ̀bú Òde, èyí ò lè jọba Ìjẹ̀bú Òde kó lóun tún fẹ́ máa kọrin o. Tálájì bá ti tó bá ti fọwọ́ sí báwo ní kọrin, ẹ pẹ sáì lẹ́kọ̀ọ́, ẹ sáì ní níjẹ̀bú, ẹ sáì yẹ, ẹ gbé lọ Àbújá High Court, ẹ lọ satisfy yẹ. Then tó bá what ẹ sọ Alhaji as a kingdom, as a new king of Ìjẹ̀bú Òde kingdom, ló bá tán. Gbọ̀kọ́lẹ́kọ̀lẹ́ máa fi bọ́lájú wa sáyìndé. Ẹ mọ́ ṣọ̀tẹ̀. Ẹ̀yin ọmọ ọba àná, níbo lẹ wà nígbà tó fi jẹ olórí ọmọ ọba of Ìjẹ̀bú, Akilẹ̀ Ìjẹ̀bú kingdom? Ta náà fi jẹ olórí ọmọ ọba lé? Ṣé kìí ṣẹ̀yìn ni? Ẹ jáde kẹ́ sọ fún wa. Ire o.